Abiyamọ àbọ̀dára, ẹ ṣe àdúpẹ́ òun, ẹ kú ìtọ́jú.
Ẹ káàbọ̀ sórí ètò Obìnrin Ni Mí pẹ̀lú Olúwayẹmísí Àkànkẹ́ Awólọ́rùn bí Òkòtó Àyàkọ́láwọlé, ọmọọba Olúfayọ̀, ọmọọba Olúfàjì. Àmọ́ o, Yorùbá bọ̀, wọ́n ní n tó bá ń dunni náà ní ń pọ̀ lọ́rọ̀ ẹni tó. Ẹlẹ́dùnmarè ọba àjíkí, bàbá tá a kíkíkí tí ń fojoojúmọ́ ayé jẹ́nijẹ́ni, Èdùmàrè tá a kìkìkì tí ń fi gbogbo ìgbà jẹ́ níyàn, ẹ̀yin náà látúkì lákìkì tán tọ́mọ aráyé ń pè ní dànsákì. Ẹ ṣeun, adúpẹ́, bàbá alára ire. Ẹ ǹlẹ́ o, gbogbo ọmọ Nàìjíríà, ẹ ǹlẹ́ níbẹ̀ ń gbogbo ọmọ Odùduwà nílé lóko àti lẹ́yìn odi. Ìrànlọ́wọ́ ẹ̀dá a máa tọwọ́ Ẹlẹ́dùmarè wá sílé ayé. Ìrànlọ́wọ́ yín ni mò ń fẹ́ o, Àkànkẹ́, mo máa ń wí tèmi. Ẹ dákun, ẹ tẹ́tí sí ohun tí mo fẹ́ wí. Ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ gbọ́rọ̀ ẹnu mi. Àkànkẹ́, mi ò bówó nílé, bẹ́ẹ̀ ni mi ò sì bọ́rọ̀ lọ́dẹ̀dẹ̀. Mo dúpẹ́ ibi orí dá mi sí. Mo dúpẹ́ àwọn òbí tó ṣọlọ́kọ mi wá sílé ayé. Mo dúpẹ́ gbogbo ibi tá a ti tọ́ mi àti ibi tá a ti wò mí dàgbà. Mo dúpẹ́ gbogbo ènìyàn tó ń ṣàdúrà ire. Èdùmàrè á fi púpọ̀ rọ́pò. Gẹ́gẹ́ bí ọmọ odù tó dá ìwà, ó wù mí kí n máa gbàṣà níyì, ó wù mí jọjọ kí n máa gbàṣà lárugẹ. Àìmọye ètò ni mo ti ṣe sílẹ̀ lórí Abiyamọ Àrà tí n ò lè gbé dórí amóhùnmáwòrán nítorí mo ti náwó náwó, agara dá mi. Ìka tó bá ń dùn ni a kì í fi sábẹ́ aṣọ. Mò ń bẹ̀ yín, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Odùduwà, ẹ jọ̀wọ́, ẹ ṣàánú mi. Mo fẹ́ ìrànlọ́wọ́ yín láti ra gbogbo ohun tí mo fẹ́ pátápátá. Èdùmàrè ò ní dá yín dá bùkátà. Mo fẹ́ ra kámẹ́rà tèmi àti gbogbo èròjà tí wọ́n fi máa ṣètò ọ̀hún kó lè tó gbangba sùn lọ́yẹ́. Tí mo bá délé yín, kẹfọgbọ́n tí yín gbé tiwa lárugẹ. Tí mo bá kànlẹ̀kùn ọ̀dẹ̀dẹ̀ yín, kẹfìmọ̀ àtàtà gbé wa níyì lókè èèpẹ̀. Kọlọ́gbọ́n wa kọ́ wa bá a ti dorí ẹja mú, kó ní mọ́ àtàtà wa kọ́ wa bá a ṣe sọ̀rọ̀ tá a tún yọ kò mọ́ òkun ọ̀rọ̀. Kílẹ̀ ayé lè dùn ún gbé fún tẹrútọmọ, àní kí dúníyàn yìí lè dùn yùngbà fún gbogbo wa lókè èèpẹ̀. Mo wá ń bẹ̀ yín, ẹ ṣàánú mi. Kò sí ohun tẹ́ ẹ fún mi tó kéré. Mo fẹ́ ra irinṣẹ́, ẹ ṣàánú mi.
Ẹ̀yin bàbá mi, òjíṣẹ́ Elédùmarè ọba, àdúrà yín ló ṣe pàtàkì tó ṣe kókó ńlá. Bàbá mi Enoch Adéjàre Adébóyè, ọmọ wọn nífẹ̀ẹ́ wàrà, ẹ̀yìnjọ́ àdániwáyé, ọkọ màámi Folúkẹ́ Adéníkẹ́, abiyamọ abọ̀já hẹ̀rìmọ̀, ìrànlọ́wọ́ yín á gbé mi dókè ire. Bàámi Dáfídì Oyèdépò, ẹ̀yinjú Elédùmarè ọba, bàámi nìyín nílẹ̀ Ìgbómìnà, ẹ ṣàdúrà kò mí sẹ́ ṣe bí òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ. Mọ́mí Abíọ́lá Ìgbàgbọ́ tẹ́lẹ̀yìnbó ń pè ní Faith ń kọ́ nílé, abiyamọ abọ̀já ara ire. Bàámi Oyèdépò, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ láti ra irinṣẹ́ mi. Ẹlẹ́rù ní kọ́kọ́ gbẹ́rù ká tó bá a kọ́fẹ́ nílẹ̀ Ìgbómìnà. Ẹ ṣùgbà mi, ọmọ olómù apẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ agogo àsìgbà ń tọ̀nà tòmù, ọmọ arọ́pọ́n ńlá jomitoro ẹṣin. Bàámi Àkànkẹ́ ṣùṣùká, ẹgbẹ́rù àdúrà yìí rù mí sẹ́. Àkànkẹ́ ṣùṣùká, ẹgbẹ́rù ire rù mí o, bàámi.
Ẹ̀yin bàbá wa nílé Odùduwà, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àrídájú rèé o, bàbá onínúure, gbogbo bẹ́ẹ̀ ṣe ń tọ́jú wa nílé Odùduwà pátápátá ńlá ń rí. Mo wá yín délé, ọ́n ní lọ bíṣẹ́, mo débi iṣẹ́ wọn lẹ̀ sí ní Nàìjíríà. Ọmọ oníjìmú wúrà, ọmọ olódó idẹ, ọmọ àfidẹ ṣòpó ilé, Àkànbí torí èjìgbà lẹ̀kẹ̀ báwọn mọ́rùn gígùn wáyé, bàbá Fọláṣadé, ọkọ Olúrẹ̀mí lẹ́kún, ọmọ Àbíbátù.
Bàbá mi Matthew Oyinlóye, ọmọ Jọláyẹmí, ọkọ màámi Adépéjú, abiyamọ ẹlẹ́sẹ̀ ire.
Bàbá wa Mike ọmọ Adẹnuga, bàbá wa Adédèjì Adélékè, bàbá Davido, Bàbá wa Fẹ́mi ọmọ Ọ̀tẹ́dọ́lá àti gbogbo ènìyàn pátápátá, ẹ ṣàánú mi.
Ẹ̀gbọ́n mi àtàtà, olójú àánú ńlá Jíbọ́lá, Alhaji Wàsíù Alábí Pasuma, ọ̀gá ńlá fújì yìí tiwa, ọmọ ìyàwó ànábì. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọọba Olúfayọ̀ aya Kọ́láwọlé nílé lóko àti lẹ́yìn odi, n ò lè máa dárúkọ gbogbo yín lọ́kọ̀ọ̀kan ni. Ẹ kú àdúrótì mi nígbà gbogbo. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́. Bàbá mímọ́ á fi púpọ̀ rọ́pò jaburata. Ẹ̀yin abiyamọ abọ̀já alára ire lóbìnrin, ojú yín dá, ẹ dìde. Ìyá wa Esther Ajayi, òjíṣẹ́ Ọlọ́run lóbìnrin onínúure àsán ìwà ire. Ìyá wa Olúdọlápọ̀ abiwà jẹ́jẹ́, aya àtàtà lọ́dẹ̀dẹ̀ bàbá wa Olúyẹmí ọmọ Ọ̀ṣínbàjò, igbákejì ààrẹ tiwa ní Nàìjíríà. Ìyá wa Fọlọ́runṣọ́, aya bàbá wa Mọ́dúpẹ́ Alákìjà, oníṣòwò jantirẹrẹ. Ìyá wa Ọlátòkúnbọ̀ Awólọ́wọ̀ Dòsùnmú, ọmọ bàbá wa Jeremiah Ọbáfẹ́mi. Ìyá wa Àbíkẹ́ Dábírí Ẹrẹ́wà, ẹ dákun, ẹ bá mi sọ fún wọn ní diaspora lẹ́yìn odi kí wọ́n ṣàánú mi. Ìyá wa Mo Mosúnmọ́lá Abudu, òṣùpá ire láfíríkà tiwa. Ìyá wa Fọláṣadé Màmá Ọlásùbòmí, aya bàbá wa Razak ọmọ Ọkọ́ya, àti gbogbo ẹ̀yin abiyamọ pátápátá, ẹ fàdúrà yín tì mí lẹ́yìn ó jàre, ènìyàn ṣáà láṣọ tèmi.
Yèyé ọmọ nígbọmọ, ìrùkẹ̀rẹ̀ náà nígbọmọ Ọ̀rúnmìlà, ẹ ṣàánú mi, Àkànkẹ́ ń bẹ̀bẹ̀. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹbí, ará, ọ̀rẹ́ nílẹ̀ Ìgbómìnà. Ṣebí owó náà ní í jẹ èèní jàgbàdo, Àkànkẹ́ ń bẹ̀bẹ̀, ẹ dákun, ẹ ṣàánú mi. Nítorí àánú ojú o kì í jẹ́ ká tọwọ́ bojú. Àánú ojú o kì í jẹ́ ká tọwọ́ bojú. Ẹ dákun, ẹ ṣàánú mi. Adániwáyé ò ní dá yín dá bùkátà. Àkànkẹ́ o, mo máa ń bẹ̀bẹ̀ ní tèmi. Òní gangan ló tún wá pé ọdún 5 tí ìyá wa abiyamọ àrà tí mo fẹ́ sọ̀rọ̀ wọn lónìí tán papòdà. Ìyá wa olóògbé Anna Ìdòwú Dìdìolú, aya bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Nígbà tí mo wà ní kékeré, a máa ń gbọ́ orin tí bàbá wa olóògbé Haruna Ìṣọ̀lá, bàbá Gani Àgbà, tó kọ fún ìyá tó bí bàbá wa Awólọ́wọ̀, ìyá wa Mary Awólọ́wọ̀. Àkànkẹ́ bá wọ stúdíò, mo lọ yí orin náà padà láti fi ṣe ìrántí akọni àrà tòní. Ó yá, ẹ máa bá mi ká lọ. Wọ́n ti ń sìnkú èyí tí mo ti ń rí. Òkú aya Ọbáfẹ́mi, ó dùn púpọ̀ lọ́jọ́ yẹn. Àkọ́kọ́ ló jẹ́ ọ̀run re fún Ìdòwú Awólọ́wọ̀, abiyamọ tí kì í fòwúrọ̀ síre. Olúwa gbé sínú afẹ́fẹ́ rere, inú ìmọ́lẹ̀ ní kómi àgbé. Olúwa ọ̀run kẹ́wọ̀n o, àmì àṣẹ. Àwọn èèyàn jankan jankan ni wọ́n gbé gẹ̀gẹ̀ lọ́jọ́ yẹn títí lọ dórí tẹ́. Ẹ̀ṣọ́ ìgbẹ̀yìn tí wọ́n ṣe fún wọn lárinrin. Àyàkọ́lá wọlé, Àkànkẹ́ ọmọ Olúfayọ̀, mi ò ríru èyí rí. Ìlú Ìkẹ́nnẹ́ dàbí ọjà ayọ́kẹ́lẹ́, ọkọ̀ tí mo rí kò tiẹ̀ níye. Ohun tójú bá rí ṣe ló yẹ kẹ́nu ó sọ. Tẹ̀kọ̀kọ́ ká má purọ́ o, màmá gbà yìí lọ lọ́rùn o. Ẹbí Awólọ́wọ̀, ẹ kú ìnáwó, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, àjọṣe ni. Ẹ ṣé àdúpẹ́, gbogbo yín lẹ́mí akẹ́yìn arúgbó yín. Èyí tí ẹ wá lọ́jọ́ yẹn, ẹ ṣé púpọ̀. Ọmọ rere ni ó ṣẹ̀yìndè wá lọ́jọ́ alẹ́. Lọ́jọ́ 25 oṣù kọkànlá, ọjọ́ ayọ̀ 2015 ní lásìn mọ̀mọ́ ńlá. Wọ́n gbọ́ ní Nàìjíríà títí wọ̀lú ọba, wọ́n gbọ́ l'Amẹ́ríkà títí lọ dé London. Wọ́n ti ń sìnkú àkọ́kọ́ nírú èyí jẹ́. Ẹ Gbogbo ẹbí Awólọ́wọ̀, aya Awólọ́wọ̀, ẹ bá wa kí bàbá wa Jeremáyà. Ọkọ̀ mojúbádé mojúbádé Ìdòwú ọlọ́bẹ̀ ló lẹ́kọ́ ọ̀rọ̀ bó ní jìkìjìkìjìkì yín nínú àtúwọ̀n ká níbi wọ́n ń gbé ń dáná irọ́. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè bàbá Olúwọlé tó mi ò borí ẹ ọmọ Awólọ́wọ̀ bẹ́ẹ̀ ti sin màmá ọmọ àṣẹrú ẹ fún yín o ọjọ́ àdálẹ́. Aya wa mo jókòó tilẹ̀ gbẹ́ aya Awólọ́wọ̀ sùn re lọ́rùn. Aya wa mo jókòó tilẹ̀ gbẹ́ aya Awólọ́wọ̀ sùn re lọ́rùn. Ará ọ̀fẹ́ àwọ̀ ti lọ, ará Ìdó Abẹ́gìjòyè, asúndẹ̀mákọ̀yà erin ti wó, aya akọ̀yà má rọdẹ, ojúgbélẹ̀rú ará amákin, olóye mà ló ń jó lọ́ba, ó jó lọ́ba tán ó gbòdìndí ẹni. Sùnre aya olómù ìjẹrò, aya Lisa àjọwá Abẹ́òkúta, ará akéǹta aya òwò jẹ́wọ̀wọ̀. À ń ṣe lálẹ́ ó yọ lówùrọ̀ ó ṣe, à ń ṣe lówùrọ̀ ó yọ lọ́wọ́ alẹ́. Nígbà tí mọ̀mọ́ fẹ́ relé, ẹ̀mí àgbọ̀ ó fohùn sílẹ̀ lọ, ó ń sọ fún wọn látòkùn bọ̀ àtàwọn ọmọ tó kù nílẹ̀ gbogbo, ó ní ẹ̀ẹ́gbó, ó ní ẹ̀ẹ́tọ́, pẹ́ẹ́pẹ́ lòun ṣàrọ̀. Ó ní láyé apá ọ̀tá kan kò ní káyìn o, àmì àṣẹ. Ìgbà ń bájọ́, ìgbà ń bájọ́, ìgbà ń bájọ́ lọ nílùú gbẹ́lúdé o, àyàkọ́lá wọlé gbọdọdọ láì tìró, kò rán lọ́kọ̀ tí ó wà ní o, ọmọ ọba Olúfadí. Àyà olóyè lọ́rùn o, má jọ̀kún má máa jẹ́ kóló lọ́rùn. Màmá o, màmá olóyè aya mà ló ń jó lọ́ba, ó ti dọ́rùn kó sọ́run rẹ̀, ó dàrínà kó, ó dojú àlá nìyẹn. Àyà olóyè lọ́rùn o, má jọ̀kún má máa jẹ́ kóló lọ́rùn. Ìdòwú Awólọ́wọ̀, àyà ọba Fẹ́mi. Ìdòwú Awólọ́wọ̀, màmá Olúṣẹ́gun, bíná kú wá fẹ́rù bójú, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò. Ó dìgbà, ó dìgbà, màmá ó dìgbà. Ó dìgbà, ó dìgbà, màmá ó dìgbà. Àyà bílẹ̀ sọ̀rọ̀, àyà bílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lánú ó dìgbà o. Ó dìgbà, ó dìgbà, màmá ó dìgbà. Ó dìgbà, ó dìgbà, màmá ó dìgbà. Àyà bílẹ̀ sọ̀rọ̀, àyà bílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lánú ó dìgbà o.
Àbíyamọ o àbíyamọ, àbíyamọ o àbíyamọ ire, àbíyamọ o àbíyamọ ee, àbíyamọ o àbíyamọ, àbíyamọ àbọ̀dára, àbíyamọ bọ́jà gbọ̀rọ̀gbọ̀rọ̀, ojú ti rí o, ojú ti rí láyé, ojú ti rí ẹnu kọ̀ròyìn, lọ́jọ́ rírí lọ́jọ́ àìrí ńkọ́, àbíyamọ àsẹ́yìnwá.